Yeah. Ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fídíò tí mo post síta ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, lórí ọ̀rọ̀ EndSARS. Ọ̀pọ̀lọpọ̀ wo fídíò yìí, wọ́n bínú. Oríṣiríṣi ìpè ni mo ti gbà, oríṣiríṣi messages here and there. Àwọn fans wa, mo láti dúpẹ́ lọ́wọ́ yín. Mo máa dúpẹ́ náà ni, torí mi ò gbọ́dọ̀ bá yín bínú. Who am I láti bá àwọn fans mi bínú? Torí pé ẹ̀yin lẹ́ ń gbé wa lárugẹ, láì sí yín kò sí àwa, so mi ò lè bá yín bínú. Ṣùgbọ́n mo fẹ́ ṣe àwọn àlàyé kan fún wa tí kò yé ọ̀pọ̀lọpọ̀. EndSARS yìí, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Ẹni tó bá lọ wo orí IG mi, lórí Instagram page mi, á mọ̀ pé àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Gbogbo àwọn post mo kọ́ post, àjọjọ bẹ̀rẹ̀ struggle yìí ni, torí pé ìjà tá à ń jà, a fẹ́ kí ìjọba kó gbọ́, kó gbọ́ nǹkan tí a fẹ́. Kò ń ṣe EndSARS nìkan là ń jà lé lórí. A fẹ́ kí ìjọba kan ṣe ọ̀nà wa kó dáa. A fẹ́ kán ṣe iná fún wa, kí iná Nàìjíríà kó wà stable, kí economy wa kó lè wà stable. A fẹ́ káwọn ọ̀dọ́ wa kan ríṣẹ́. A fẹ́ kí ìṣẹ́ òun òṣì kó kúrò ní àwùjọ wa. Gbogbo ọjà tó gbówó lórí kó wálẹ̀ pátápátá. Gbogbo wa la jọ ń jàjà yìí kó tó di pé ó di nǹkan míì. Àwọn ọmọ hoodlums wọ́n bọ̀ wá láàrin lórí ìjà tó ṣẹlẹ̀, lórí wàhálà tó ṣẹlẹ̀ lórí Lekki toll gate. Ọ̀pọ̀lọpọ̀ believe pé Yẹmí My Lover gbà inú ẹ̀ dùn sí. Ìka ènìyàn ló máa sọ pé inú ń dùn sí tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn o. Ìka ènìyàn ló máa sọ pé inú tó ṣẹlẹ̀ inú ń dùn sí. Àti gbogbo dúkìá tí wọ́n bẹ̀rẹ̀ sí jóná, tó bàjẹ́ l'Ékòó, gbogbo ìtàjẹ̀ sílẹ̀ tó ṣẹlẹ̀ l'Ékòó, inú wa ò dùn sí o. Inú wa ò dùn sí rárá rárá rárá. Kẹ má sọ pé bá pé àbóyá inú wa dùn sí. Inú wa ò dùn sí. Gbogbo wa là ń ṣe peaceful protest, and it's our fundamental right láti protest pé nǹkan báyìí la fẹ́ látọ̀dọ̀ ìjọba, kó tó di pé ó di bó ṣe dì yìí. A fẹ́ tàjẹ̀ sílẹ̀ Nàìjíríà, a fẹ́ tàjẹ̀ sílẹ̀ nílùú Èkó, a fẹ́ kí Nàìjíríà wó, a fẹ́ kó dàrú, torí pé bíjọba bá fẹ́ ṣe nǹkan fún wa gan, tá a bá ń béèrè nǹkan lọ́wọ́ ìjọba tó bá fẹ́ ṣe fún wa, peaceful protest la need láti ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá ṣe é bó ṣe tọ́, bó ti yẹ, tí nǹkan mi ò bá wọ àárín ẹ̀, ìjọba wá ṣe nǹkan tá a fẹ́ fún wa. Inú wa ò dùn sí gbogbo ohun tó ṣẹlẹ̀, ìpànìyàn, ìtàjẹ̀ sílẹ̀. A fẹ́, a fẹ́ bọ́n ṣe ń pààyàn ní here and there, a fẹ́. Inú wa ò dùn sí rárá. N tó wá mú mi, n tó prompt láti ṣe fídíò tí mo ṣe yẹn, màá ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn òṣèré wa ni, àwọn òṣèré wa tó lúkálùkù lọ, tó lọ ń gbé fídíò, tó lọ ń gbé fóònù wọn, tó ń record, tó bẹ̀rẹ̀ sí ń sun ẹkún, tó ń sun ẹkún. Ó dàbí ìgbà tí iná ń jó, téèyàn ń da epo sí ni, inú ẹ̀ ó máa rú sí ni, torí ẹkún tí wọ́n sun yẹn, ó ní message tí ó ń pass sí society wa, ó ní message tó ń pass sáwọn èèyàn. Ah, wọ́n ti ṣe báyìí, wọ́n ṣe báyìí. Wàhálà, wàhálà gidi ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. We need a peace. We need peace in Nigeria. We need peace in Lagos State. A fẹ́ kán ba Nàìjíríà jẹ́, a dẹ̀ fẹ́ kán bèkó jẹ́. Bẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn believe pé Yẹmí My Lover ẹ̀ onìkan ló support Tinubu, òun ló ọmọ Tinubu ni, òun ló support ẹ. Ó máa ó kàn yà mí lẹ́nu ni. Ó kàn tẹ̀ ń yà mí lẹ́nu fáwọn òṣèré wa. Ṣe rí o, tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin òṣèré wa tẹ́ ẹ̀ ń sun ẹkún, tẹ́ ẹ̀ ń fi fóònù tẹ́ fi tẹ́ ẹ, mo sọ, mo ní ẹni tó bá sun ẹkún tí nǹkan bá ṣẹlẹ̀ sí, òun kọ́ ló máa fóònù record ara ẹ̀. Tẹ́ ẹ̀ ń fi fóònù tẹ́ fi ń record ara, tẹ́ ẹ̀ ń sun ẹkún yẹn, ẹ fi ń dákún wàhálà ni, ẹ fi ń dákún wàhálà ni. Tẹ́ ẹ bá gbàgbé, màá rán yín létí. Nígbà tí Mojí Ọláìyá tó kú ní Canada, tó kú sí Canada, ẹ wá owó láti sọ pé ká fi gbókùú ẹ̀ wá sílé. A ní di $20,000.
Láti fi gbé òkú ọmọbìnrin wá sí Nàìjíríà. Àwa wa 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 àrí ẹ wá káàkiri káàkiri, nobody tó lè raise ₦10 ọtí tẹ́ lọ bá MC Olúọmọ. MC Olúọmọ yìí ń ló mú ló gbé lòun ló pọ̀n yín lẹ́yìn dọ́dọ̀ ẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ní ti 30,000 láti fi gbókùú Mọ́jí Ọláìyá wá sílé láti Canada. Aṣíwájú fún yín ní 30,000, $30,000 ló fún yín. Òun lẹ fi ṣètò, lẹ fi gbé òkú Mọ́jí Ọláìyá, lẹ fi gbé wá sílé o. Ẹ sọ yẹn o, ẹ sọ o, ẹ sọ. Ọmọ kan ṣoṣo tí Mọ́jí Ọláìyá bí táṣíwájú fẹ́ràn lọ́wọ́ dòní, ẹ jẹ́ kọ́mọ yẹn, ẹ jẹ́ kó ráṣíwájú, ẹ block ẹ ni. Torí ńgbà míì téèyàn bá ń ṣe dáadáa, tẹ bá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún. Bí ó bá dẹ̀ ń ṣe burúkú, tẹ bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣépè fún. Ṣó dáa kó rí bẹ́ẹ̀? Iná ń jó, ẹ̀ ń bomi sí. Message wo lẹ̀ ń pàṣẹ àwọn aráàlú? Ọ̀rọ̀ ara wa ló bí mi inú tí mo fi ṣe fídíò tí mo ṣe yẹn. Àwọn òṣèré wa, gbogbo wàhálà wa ṣẹlẹ̀ nílùú Èkó, ìlú Èkó la ti ń jẹ, la ti ń mu, gbogbo wọn wá fọwọ́ lẹ́rọ́. So nísìnyí, Yẹmí My Lover nìkan ló like Tinubu. Wọn lè sọ̀rọ̀, gbogbo wọn dákẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kó dídí para, ẹ ti gbọ̀dọ̀ MC Olúọmọ lọ. Òkun iná ni a sì pọ̀n ìdẹ́yìn dọ́dọ̀ Bọ́lá Tinubu. Ẹ gbowó, ẹ kó sápò ẹ̀ náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wò ó, gbogbo ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, a gbìyànjú o lórí ọ̀rọ̀ EndSARS yìí. Ọlọ́run á dẹ̀ ṣàánú fún wa. Ń ta fẹ́ lọ́dọ̀ ìjọba ó sì pọ̀, kì í ṣe EndSARS nìkan. Gẹ́gẹ́ bí tí mo sọ, a fẹ́ kílù tòrò, kílù dáa, a fẹ́ kí iná wa dáa, kó wà stable, káwọn ọ̀dọ́ wa ríṣẹ́, ká má jìyà mọ́, kíkọ́ kíkára tu mẹ̀kúnnù tá à ń gbàdúrà fún ni. Àfẹ́ kán bè kó jẹ́, àfẹ́ tàjẹ̀ sílẹ̀ rárá. Ìjọba gan pariwo, ìjọba Lagos ti ń pariwo, Sanwó-Olú gbìyànjú tó. To me, anybody without a mistake is equal to God. Nobody is God. We are all human beings. We are all human beings. And as far as I'm concerned, I have my right. I have my right láti protect ìlú mi. Bẹ́ẹ̀ ni, I have my right láti protect Lagos State. Ibẹ̀ láti ń jẹ, láti ń mu. Ń láti ń jẹ, láti ń mu. Ẹ̀kẹ́ tí Ọlọ́run agbádùn wa, ànírógun Lagos State, àní tàjẹ̀ sílẹ̀ lágbára Ọlọ́run, àní èyí tó ti lọ, èyí tó ti lọ.